Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àkìrí àláwùrọ̀. Ọ̀rọ̀ àníyé mẹ́rin kúrò lọ́wọ́. Àyìnbá ní Mùsùlùmí mi. Ayédáadé mi ìyàwó. Ọmọ ọ̀dọ̀ kàrẹ́. Ọmọ ọmọ bá síwájú of Lagos Ayédáadé. Àyìndé Mùsùlùmí. Gàjí jẹ́nẹ́rà oníkìkì yẹ. Ó dà. Ó pàdé ọtí Ìyábọ̀ Òjó mi máa ń dúpẹ́.
Láti ìlú yẹn, lọ́gàá ṣe ṣe pé ọmọ ẹ náà ni.
Gbogbo ṣòdì parapọ̀, Ìyábọ̀ dé mi máa ń dúpẹ́. Gbogbo Lagos State, Ìyábọ̀ dé mi máa ń dúpẹ́. Mùsùlùmí, Mùsùlùmí. Àyìndé ọkọ lọ́lọ́ mi Àìṣà Mùsùlùmí. Àìṣà ọmọ ọdún ṣàbọ̀lá ọ̀gọ́ ní Ìjẹ̀bú Òde. Ọmọ ọdún ṣàbọ̀lá ọ̀gọ́ ní Ìjẹ̀bú Òde. Ọ̀nà Àìṣà, Àìṣà. Ọ̀nà Àìṣà, ọ̀nà Àìṣà. Ayáta ìdè ní Mùsùlùmí láyé àdé. Ayé ìdè ní Mùsùlùmí láyé àdé. Mùsùlùmí. MC ló ṣòro. Èèyàn ní Mùsùlùmí bàbá mi ṣẹ́kọ̀ọ́. Bádéwọ̀lú, mo kí ẹ kí ẹ. Bádéwọ̀lú, àti báwa ló ṣòro. Bádéwọ̀lú àkọ́kọ́ àti báwa ló ṣòro. Ọkọ̀ Àìṣà. Ọmọ oníṣàbọ̀lá ọ̀gọ́ yìí Ìjẹ̀bú Òde. Àìṣà. Ọmọ oníṣàbọ̀lá ọ̀gọ́ yìí Ìjẹ̀bú Òde. Àìṣà, Àìṣà. Ṣàbọ̀lá ọ̀gọ́ yìí Àìṣà. Ṣàbọ̀lá ọ̀gọ́ yìí Àìṣà. Àìṣà, ṣàbọ̀lá ọ̀gọ́ yìí Àìṣà. Àìṣà, ọmọọba níjẹ̀bú Òde. Àìṣà. Ìdí mọ̀tẹ́ni jẹ́ òde. Ìdí mọ̀tẹ́ni jẹ́ òde. Ojú ṣàbọ̀lá ọ̀gọ́ yìí Àìṣà. Ayáta ìdè bí Mùsùlùmí Àìṣà. Ọmọ nìyẹn ayé. Ọmọ nìyẹn ayé. Ọmọ nìyẹn ayé. Ọmọ Àwùjalẹ̀ tó ní ìgbà. Ọmọ Àwùjalẹ̀ ọba níjẹ̀bú Òde. Ọmọ mi ní ṣàbọ̀lá ọ̀gọ́ yìí. Ṣàbọ̀lá ọ̀gọ́ yìí. Àìṣà èkó mi kò sí ìgbà. Kò sí káfẹ́nu ẹ̀ wúrẹ̀. Ọmọ Àwùjalẹ̀ tó ní ìgbà. Ọmọ ọba níjẹ̀bú Òde.
Màmá mi ní kó o bá mi kí ìyá pátápátá. Number one, Mọ̀ọ́dínà tún kó bá bá mi kí. Bàbá bá mi yìí mi ẹni jọ bí mi. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ bá mi dájú. Ayédàgbé mi ọ̀hìnrere. Àìsà, Àìsà. Ṣàkọ́lá ọ̀rọ̀ yìí. Ọmọ ní Fádébò lóye wà lórí ọ̀. Àìsà. Ọmọ ní Fádébò lóye wà lórí ọ̀. Ọmọ ní Fádébò lóye wà lórí ọ̀. Ayamusi nílùú ayé bàdé. Ayamusi nílùú ayé bàdé. Olórí national ní Lagos State, Àyìndé ní Musiliu. Obìnrin tó ń sọ òṣèlú. Ẹ̀ka ìdè Musiliu Ayédáadé. Olú ọmọ wa pẹ́. Ìgbà tí mo kọrin náà, kí ni mo wí? Mo larí ẹ̀ fún wọn alábàbí. Ìgbà yẹn làwọn tó sùn. Ìwọ́n jí kalẹ̀ ọba nígbò ó ṣe òwe ẹsẹ̀ kan sórí pípé. Kò ìfọ́nà ló ṣe bí o. MC Musiliu. MC Musiliu. Kò sọ́ba ló ṣe bí olú ọmọ sábà ní. Ẹ wá wà á àdúrà mi. Musiliu wà pé ó. Ọmọ bá sọ̀rọ̀ jọ mi. Bàbá wà ní wúrọ̀ ọmọ ọlọ́mọ ọmọ ṣọ́ọ̀bì. Olú ọmọ sábà fẹ́. Ọmọ ọlọ́mọ ọmọ ṣọ́ọ̀bì yọ. MC Musiliu. MC Musiliu. Gbádùn wà lórí lóṣooṣù. Olú ọmọ sábà fẹ́. Gbádùn wà lórí lóṣooṣù. Ó ti gbádùn wà lórí. Gbádùn wà lórí lóṣooṣù. MC Musiliu. Gbádùn wà lórí lóṣooṣù. Gbádùn wà lórí MC lóṣooṣù. Àyìnlẹ́ mi. Àìsà, àti iná wà lóṣooṣù. Àti iná wà lóṣooṣù. Gbádùn wà lóṣooṣù. Musiliu Olúwọmọ. Ọmọ ọ̀dọ́ parẹ́rẹ́. Àyìndé Musiliu Ayédáadé. Nǹkan kan ní ṣe é. Àyìndé Musiliu. Ọmọ ọmọ Fáṣíwájú. Ọmọ ọmọ Fáṣíwájú. Àyìndé, ìwọ lọmọ bàbá o. Máyégún jẹ́ náírà gbogbo lé. Àyìndé gbogbo lé kí ẹ o. Àyìndé Musiliu gbogbo lé kí ẹ o.
Èmi náà kí ẹ o. Gbogbo ní Lagos, gbogbo ní kí ẹ. Gbogbo tí Lagos, gbogbo ní kí ẹ o. Látọ̀rí ìsúnú bàbá ìwé Director General Muslim, gbogbo ní kí ẹ o. Ọmọ bàbá o. Àyìndé Musiliu, olú ọmọ Ṣálábí. Àyìndé Musiliu o. MC Musiliu. MC Musiliu. Gbadéwọ̀lú mi lóṣòdì, olú ọmọ Ṣálábí. Gbadéwọ̀lú mi lóṣòdì, olú ọmọ Ṣálábí. Mùsùlùmí wà ní o. Ayé mi pa àpò tó ẹ̀yà. Èèyàn ní pa àpò tó ẹ̀yà. Mùsùlùmí wà ní ayé mi pa àpò tó ẹ̀yà. Ọmọ tí wọ́n bí fọ́tò bí èṣù ní pa àpò tó ẹ̀yà. Ṣé àìyè, ṣé àìyè. Ó ṣe kí ní ẹ̀ fún mi. Ábì, ó ṣe kí ní ẹ̀ fún mi. Ó ṣe kí ní ẹ̀ fún mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.